Láti ìlú Èkìtì ni mo ti ń sọ̀rọ̀. So Nǹkan tí mo fẹ́ try láti tí mo béèrè níbẹ̀ ni wípé bó ṣe declaration yẹn tí bàbá wa Akíntóyè àti Sunday Igboho ṣán mọ̀ ń pa ẹ̀, nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn.
Ó yá.
Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, mo mọ̀ pé láti délẹ̀ lérí náà ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kí lẹ ní ìjẹ́ àmọ́ ń pa ẹ̀ yìí?
Declaration, wọ́n ní declaration tí ìyàwó Onítìrí ṣe.
Àwa Onítìrí nìyẹn, that's not Yorùbá nation. That's Onítìrí declaration, not Yorùbá nation declaration.
Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tá a ti máa mú ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá a ti máa mú wá fún wa fún ní etí ìgbọ́ wa. Ohun tá a mú wá fún wa lénìí náà ni a fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí àwọn bàbá wa sọ, Bánjí Akíntóyè, àwọn bàbá wa. Ẹ wá gbọ́ ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation dé, kẹ́ wá gbọ́ ohun tí wọ́n sọ wípé nínú ọdún yìí náà ni kò yẹ. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ má jẹ́ kí ọkàn wa dàrú, ẹ má jẹ́ kí ọkàn wa pòrúurú rárá rárá rárá. Ẹ má mikàn, ẹ fi ọkàn balẹ̀. Torí ẹ̀ la fi máa sọ wípé Yorùbá Nation kò ń ṣojú lásán. Gbogbo ìgbà la máa ń sọ, but àwọn èèyàn ò kì í believe. Wọ́n wò pé kí ló ń sọ jàre, go and sit down, bread and butter ló ń sọ. Ẹ mọ irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, but I don't care, I don't care. So ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ, káwa náà dẹ̀ gbáradì. Ẹ jẹ́ ká gbáradì láti ṣiṣẹ́ fún ìlú wa. Ìwọ̀nba péréte tó kù tá a fi fẹ́ gba ìlú wa yẹn, jẹ́ kí gbogbo wa gbé ara dì. Ìwọ tó bá mọ̀ pé iṣẹ́ báyìí ló wù ẹ́ láti ṣe, ìwọ tó bá mọ̀ pé iṣẹ́ báyìí ló fẹ́ ṣe, bóyá security ni, bóyá anything tó bá fẹ́ ṣe, ìwọ náà fi ara ẹ yọ̀ǹda rẹ, ẹ yọ̀ǹda ara yẹn, má kàn dá dé àwọn bàbá yẹn nìkan. Nǹkan tẹ́yìn náà bá fẹ́ ṣe, bó jẹ́ security ni, bó jẹ́ any other thing tí ìwọ náà mọ̀ pé o lè ṣe, ìwọ náà yọ̀ǹda ara ẹ, ẹ yọ̀ǹda ara wa. Ẹ jẹ́ ká fi ara wa sílẹ̀ láti jà fún ìlú wa, láti gba ìlú wa, ká fi ara wa sílẹ̀ lè lọ déédéé. Tá bá ní ká wo àwọn other country, Europe country, UK, US, Canada, everywhere, ẹ rí i pé gbogbo àwọn ọmọ ìlú wọn, wọ́n fi ara wọn sílẹ̀ fún ìlú wọn. Kì í ṣe pé wọ́n pa wọ́n o, ẹ má ṣì mí gbọ́ o, but wọ́n fi ara wọn sílẹ̀ láti ṣiṣẹ́ fún ìlú wọn. Òun ló fi jẹ́ pé ó jẹ́ ibi tí àwa náà ní, àwa náà fẹ́ lọ, àwa náà fẹ́ débẹ̀. Ẹ jẹ́ kí àwa náà fi ara wa sílẹ̀ láti ṣiṣẹ́ fún ìlú wa, kí ìlú wa náà wá di ìlú tí gbogbo ayé máa máa pé sìn. Bẹ́ẹ̀ ni, kí ìlú wa náà di ìlú tí gbogbo ayé máa máa pé bọ. Gbogbo wọn ṣe máa lọ sí other country, lọ máa cash fund, lọ máa ṣeré, lọ máa ṣe gbogbo ẹ̀. Àwọn agbọ́n sì tún ní ohun tí wọ́n lè fi cash fund ju gbogbo wọn lọ. So ẹ̀yin èèyàn mi, ká má sọ̀rọ̀ jù. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí àwọn bàbá wa sọ níbi tí ó kù sí níwọ̀nba péréte tó kù tí a fẹ́ fi kúrò ní orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, tí àwọn èèyàn kan ń pè ní Nàìjíríà. Ó yá, ẹ ṣé, ó yá, ẹ wá lọ gbọ́.
Àwọn èèyàn wa ń béèrè lọ́wọ́ yín, daddy, wọ́n ń béèrè lọ́wọ́ yín pé declaration wa ti Yorùbá Nation, ǹjẹ́ ọdún yìí ló máa wáyé, àbí kí ni báwo lẹ ṣe lè sọ sí?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, lágbára ilẹ̀ Oòduà, lágbára Oòduà, ọdún yìí ni o. Eléyìí tá a bá wọn jẹ ní Nàìjíríà tó ìjẹkújẹ ní Nàìjíríà. Nàìjíríà is the land of death and destruction. Eléyìí tá a rí ń gbẹ̀ yẹn tó. Àwa Yorùbá ti decide pé à ń lọ lé. Nǹkan tí gbogbo yín sọ fún mi nìyẹn pé ó ti tó, bàbá fẹ́ relé, àdúró sí àárín Nàìjíríà mọ́. Ọmọ kan kọ lẹ́tà kan ránṣẹ́ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta, tẹ́ bá gbọ́ burúkú tó sọ. Ó ní all the good things that was made for the good of man has been destroyed in the ill-conceived and ill-fated experiment called Nigeria. Nigeria is going back to the Stone Age, and we don't want to go there with them. So we are living now. That's it. It's as simple as that. Ah, the bá nìkan kan jà. Àti sọ láti bẹ̀rẹ̀ pé àwa ò bá nìkan kan jà, àwa ò jagun, àwa ò ju òkúta yìnbọn o. Ṣùgbọ́n à ń lọ nevertheless. À ń lọ o. À dẹ̀ ń lọ láìpẹ́. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ilẹ̀ Oòduà tiwa láti máa ṣe ọdún tó ń bọ̀.
Láti máa bẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ ní January 1. Kó tó tó gbà yẹn láti máa kúrò. Àwọn kan ní election, election. Àwa Yorùbá àbáyàn mọ nǹkan tó ń jẹ́ election Nàìjíríà mọ́ o. Àwọn tó ń wá election Nàìjíríà, tí wọ́n fẹ́ jókòó sí Nàìjíríà, ká máa jókòó síbẹ̀ o. Kán lọ, tó bá yá, bóyá wọ́n á kẹ́rù wọn, wọ́n á lọ sí northern region. Ńgbà táwa bá ń declare country tiwa, tá à ń celebrate ẹ̀, Ọlọ́run ti fún wa, Ọlọ́run á dẹ̀ bá parí ẹ̀ gloriously. Ẹ ṣé o.
Èkìtì ni mo ti sọ̀rọ̀. So nǹkan tí mo fẹ́ try láti tí mo béèrè níbẹ̀ ni wípé bó ṣe declaration yẹn, tí bàbá wa Akíntóyè àti Sunday Igboho ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀? Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, mo mọ̀ pé láti délẹ̀ lérí náà ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kí lẹ ní ìjà máa ń pa ẹ̀ yìí?
Declaration, wọ́n ní declaration tí ìyàwó Onítìrí ṣe.
Àwa Onítìrí nìyẹn, that's not Yorùbá nation. That's Onítìrí declaration, not Yorùbá nation declaration. Ọmọ kankan pa ẹ o. Àwọn ọmọdé ń declare yẹn Yorùbá nation báyìí. Àwọn ọmọ kan gbá bọ́ọ̀lù níwájú ìta lẹ́ẹ̀kan. Mo lọ kí wọn. Wọ́n ní bàbá àwọn fẹ́ declare Yorùbá nation, kí n rí wọn. Àwọn ọmọ kéékèèké, mo rò pé the oldest of them á tó bí ọmọ ọdún 11. Wọ́n ní àwọn ti declare Yorùbá nation. Bàbá, ṣé ẹ gbà? Mo ní mo gbà. Ẹ tó yẹ declaration tó ní tìrí nìyẹn o. The declaration of the Yorùbá nation proper will come.
Mr.
That's all.
Kosoko, Mr. Kosoko, your question.
Àtèmi àti Sunday Igboho, àmọ́ nǹkan kan gbà yẹn o, àdẹ̀gbọ́.
Bàbá wa, ẹ pẹ́ fún wa sà o. Ìbéèrè tí mi fẹ́ béèrè ń sìn ní pé nígbà tá a bá dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run fẹ́ fi fún wa yìí, ẹ jọ, kí ni ètò lórí àwọn tó ṣe àwọn Fúlàní? Nítorí pé mo mọ̀ yí pé tó bá pẹ́, tó bá yá, bóyá táwọn ò bá sí mọ́, Ọlọ́run á fún wa ní gbogbo alẹ́ mi gbogbo pé wọ́n bá tún lọ gbérú ọwọ́ yìí, kí ni preparation sílẹ̀ kó tó dìgbà yẹn? Ìyẹn lèmi fẹ́ béèrè fún.
O ṣé. O ṣé. O ṣé, o ṣé, mo dúpẹ́. Ó yẹ ká bẹ̀rẹ̀ yẹn. Ìdí pàtàkì, ara ìdí tá a fẹ́ jáde kúrò Nàìjíríà ò pọ̀, but the most urgent, eléyìí tó jẹ́ ní kíákíá, ni pé a fẹ́ káwọn Fúlàní kúrò nílẹ̀ wa. Tí wọ́n bá fẹ́ wá, wọ́n lè wá, wọ́n á lọ gba visa lọ́wọ́ ambassador wa nílùú tiwọn. That is all. From the end of this year, there will be no Fulani in our land tí ò ní visa láti wá sílẹ̀ wa. Kò jù bẹ́ẹ̀. That's all. We are going to help them to go away. We are a humane people. Àwọn ẹ̀yà fẹ́ràn ọmọ ènìyàn, a fẹ́ kí ìyà jẹ ọmọ ènìyàn. À á sọ fún wọn, ẹ jáde wá, ẹ jáde wá, ẹ wá máa lọ. Tẹ́ ẹ bá ní ìdìrànlọ́wọ́ láti lọ, àwa ṣèrànlọ́wọ́ fún yín, ìjọba wa ṣèrànlọ́wọ́ fún yín, kẹ́ lè lọ sí ìlú tiyín. Tẹ́ ẹ bá wá dọ̀hún tán, tẹ́ ẹ settle tán, ẹni tó bá fẹ́ wá lára yín, kì í ṣe àwọn tó ń da màlúù o. Ẹnìkan kan, ẹnìkan, ẹ̀dá Ọlọ́run kan kan ò lè wá da màlúù lórílẹ̀‐èdè Yorùbá. Kò possible. Wàá máa da màlúù káàkiri, kò yẹn ò ṣeé ṣe. Àwọn èèyàn wa, wọ́n lè rẹ́ni tó fẹ́ sin màlúù, wàá lọ ra ilẹ̀, wàá dẹ̀ ṣe ranch bí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe ní Argentina, ní America, ní other countries of the world. You go and do it properly. Ó gbọ́ pé àwọn ọba wa kan ní màlúù kankan wọn àní ká má ní, but the day we declare our nation, láàárọ̀ ọjọ́ kejì, ẹ lọ ra ilẹ̀, ẹ ṣe ranch. Ranch òṣòro ṣe. Ní 1976, bàbá wa Awólọ́wọ̀ ní kí n lọ wo Argentina bọ́n ṣe ń ṣe ranch mẹ́ ní 1976. So ọ̀rọ̀ ranch òṣòro. Tẹ́ bá ti ra ilẹ̀ yín tó tó nǹkan tẹ́ fẹ́ lò, tẹ́ ṣe fence yìí, ẹ gbọ́dọ̀ ṣe fence sí òyìn ló ṣe pàtàkì. Torí màlúù yín ò gbọ́dọ̀ jẹ nǹkan oní nǹkan, kò gbọ́dọ̀ jáde kúrò nínú ọgbà yín kó lọ jẹ nǹkan oní nǹkan. Màlúù ẹlòmíràn àbí ẹranko ẹlòmíràn ò gbọ́dọ̀, kò lè wá yọ màlúù yín lẹ́nu. Ẹ wá ṣe fence round ẹ̀, ẹ ṣe bó ṣe omi kékèké ló ń ṣàn bẹ́ẹ̀, ẹ dam kan tí àwọn màlúù àti lè lọ dúró tán ti máa momi. Ẹ wá, that is all. Kò sí nǹkan tí ranch yẹn náà lọ. Ẹ wá máa sin màlúù yín bẹ́ẹ̀, màlúù yín ò lè jáde síta. Ẹ lè jẹ́ kí ilẹ̀ yẹn pọ̀ dáadáa káwọn màlúù bá rí bí ti rìn. Ó ti tán. Ṣùgbọ́n pé èèyàn kan wá máa da màlúù káàkiri nílẹ̀ Oòduà, Ọlọ́run má jẹ́ o. It's not possible. It's not going to happen. That's all.
Grandpa, thank you very much, sir.
Bá jẹ́ Yorùbá ní, ẹnì kankan, ẹ̀dá Ọlọ́run kankan ò lè máa Màlúù káàkiri lórílẹ̀ tiwa. So àwọn àgbẹ̀ tó ń ṣoko, àwọn ọmọdé tó ń dáko, àwọn àgbà tó dáko, àwọn obìnrin tó ń dáko, ọkàn wọn á balẹ̀.
Grandpa.
Kò síbi tí màlúù náà ti ń bọ̀ tó wá tó ń bọ̀ wá boko wọn jẹ́ o. Ẹ ṣé.
Mo kí bàbá wa, Professor wa Bánjí Akíntóyè, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣeun.
Àgbáyé àdálẹ́ o.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Àgbáyé àdálẹ́ sà. Ẹ̀gbà tí ẹ̀san orílẹ̀-èdè náà bá dé, àní fi flower san yín lẹ́san o.
Àmín, mo dúpẹ́. Àmín.
Bàbá mi, ìbéèrè tèmi ni pé nígbà tí a bá gba òmìnira orílẹ̀-èdè wa, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ọdún yìí la máa declare orílẹ̀-èdè wa, àwọn ọmọ wa tó wà nínú iṣẹ́ ológun, bóyá ọlọ́pàá àbí sójà àbí custom, pàápàá jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí, báwo ni a ṣe ṣe wọ́n sí? Ṣé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn ni àbí wọ́n wá àyè míì fún wọn ní orílẹ̀-èdè? Àti pé òfin wo ni ó tako ìwà àjẹbánu bíi à ń gba rìbá láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa?
Àwọn ọmọ tiwa Àwọn ọmọ tiwa tó bá wà níṣẹ́ ọlọ́pàá àbí iṣẹ́ sójà àbí iṣẹ́ DSS àbí iṣẹ́ security àbí iṣẹ́ kankan, jọ́ tá a bá ti declare country wa láti máa sọ fún wọn ibi tán máa ti lọ report.
Bẹ́ẹ̀ ni sà.
Wọn á kúrò ibi tán wà, wọn á wálé àti ṣètò. Ẹ̀yin tẹ́ jẹ́ sójà tẹ́ wà lójú ogun pẹ̀lú Nàìjíríà, ẹ kúrò ńbẹ̀, ẹ kì í ṣọmọ Nàìjíríà mọ́, ẹ lè lọ máa jà fún Nàìjíríà. Ibi báyìí báyìí ní kẹ́ ti lọ report. Àwọn officer yín níbi báyìí báyìí wọ́n ti dúró dè yín. That's it. Àwọn tó bá jẹ́ ọlọ́pàá tẹ́ bá wà ní níbi tí ò kì í ṣe ilẹ̀ wa, tẹ́ wà ní north tàbí ní east tàbí ní south south tàbí ní gbogbo yín, àá announce fún yín pé ẹ report, ẹ kúrò, kẹ́ máa bọ̀ nílé o. Kálukú kẹ́rù ẹ̀ kó máa bọ̀ nílé. Ìgbà tẹ́ ẹ bá délé, àá wá ṣètò láti wá train àwọn ọlọ́pàá wa dáadáa. Àwọn ò lè ṣe ọlọ́pàá wa kó rí játijàti bíi ti Nàìjíríà o, kó jẹ́ pé ṣe náà lọ ń bẹ̀bẹ̀ ní títì, wọ́n lọ ń beg ní títì kan tó lè jẹun. Tẹ́ ẹ bá dé àgọ́ ọlọ́pàá mìíràn, ojú wa tì yín pé àgọ́ ọlọ́pàá àwọn ọlọ́pàá wa lélẹ́yìí. It is a wretched thing. Àwọn ìjọba ò care fún wọn, and that ìgbà tẹ́ bá ń bínú pé àwọn ọlọ́pàá ń gbowó, wọ́n ń gbowó, wọn lè ṣàìgbowó lọ́nà ibi á lù wọ́n pa, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọn kì í rí salary wọn gbà. Kò lè rí bẹ́ẹ̀ nílẹ̀ Oòduà o, láíláí.
Tèmi, ìbéèrè méjì ni sà. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé mega rally sì máa wáyé?
Ọmọ àwáyé, the mother of all rallies.
Ìbéèrè kejì ni pé àwọn Ẹdó, ṣé wọ́n darapọ̀ mọ́ orílẹ̀-èdè Yorùbá àbí orílẹ̀-èdè míì ni wọ́n ń bá lọ?
Ẹ̀yẹn wà lọ́wọ́ wọn pátápátá. Nǹkan tó ń bá láwù wọn náà la máa bá wọn fẹ́. Nǹkan táwọn bá ń fẹ́, tó ń bá láwọn fẹ́ darapọ̀ mọ́ wa, a ready láti gbà wọ́n mọ́ra. Tó ń bá wá láwọn ò darapọ̀ mọ́ wa, àwọn fẹ́ lọ join orílẹ̀-èdè mìíràn, òṣìkè náà kán lọ máa ṣe ẹ ó dáa náà, à á respect wọn bẹ̀. Ẹ̀ tán bá dẹ̀ ní àwọn ò tiẹ̀ dàpọ̀ mọ́ anybody, àwọn fẹ́ ṣe country tiwọn lọ́tọ̀, because àwọn náà tóbi díẹ̀, wọ́n tóbi ju Belgium lọ, wọ́n tóbi ju àwọn ìlú kékèké Europe. Tán bá láwọn fẹ́ dúró pé àwọn ò join Yorùbá, àwọn ò join ẹnì kankan, àwọn máa dúró as Edo country, àwa Yorùbá á respect wọn, á dẹ̀ ṣọ̀rẹ́ wọn.
Rárá o, láti bá
Thank you, thank you.
Ìbéèrè mi ni pé báwo èèyàn ṣe ń bi mí, wọ́n ní báwo la ṣe lè form ìjọba nínú ìjọba?
Ìjọba wa ò sì ní sí nínú Nàìjíríà, ìjọba wa wà nílẹ̀ tiwa, ìjọba Nàìjíríà wà nílẹ̀ ti Nàìjíríà. A dẹ̀ ń gbàdúrà k'Ọlọ́run jẹ́ ká lè ṣọ̀rẹ́, ká máa ṣe tiwọn, káwa máa ṣe tiwa. Àwa ò kì í ṣerú wọn. Irú àìsàn tó wà lára Nàìjíríà, ká tètè wá máa dọ́gbọ́n bá ṣe máa fọ́ kúrò lára wa ni, torí àìsàn náà pọ̀ jù. Kò sí ìlú tó lè nírú àìsàn wọ̀nyẹn kó gbé ayé yìí, kò possible. So iṣẹ́ wà lọ́wọ́ yín o, gbogbo yín o, ẹ gbọ́ o. Ọ̀rọ̀ ṣe àwọn ọmọdé wa ní ṣeré ṣeré kọ́, ṣeré ṣeré kọ́ o. Nǹkan tá a máa ṣe ká tó lè fọ ara wa mọ́ kúrò nínú àìsàn Nàìjíríà ó pọ̀ gan-an, iṣẹ́ yẹn pọ̀. So kí kálukú lọ sán ṣòkòtò. Ẹ̀yin obìnrin, ẹ lọ gbàjà yín mọ́ra o. A níṣẹ́ ṣe o, Ọlọ́run á fún yín ṣe.
Ṣe sà.
Lọ gbogbo
Mo kí gbogbo ilé o. Mo dẹ̀ kí bàbá wa náà pé Ẹ pẹ́ fún wa o, ẹ gùn lẹ́mìí o.
Hello there.
Lórúkọ Jésù, ẹ̀yà ara yín kan ò ní relédè yín o.
Àmín, àmín, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ kú adélẹ̀ lérí lórúkọ Jésù.
Ẹ ṣé, ẹ ṣé.
Ìbéèrè tí èmi kàn fẹ́ béèrè ni wípé, like now, ní ilẹ̀ ọ̀dọ̀ wa ń sìn, mò ń rí i pé wọ́n ń sọ pé àwọn China bí nǹkan kan, wọ́n tún ti wọ́n ń gbé police station, gbé nǹkan kan káàkiri káàkiri. Ah, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń kọ mí lóminú. Àti gbogbo àwọn Pé wọ́n ń ṣe police station káàkiri káàkiri gbogbo ìlú.
Pé kílẹ̀ ni wọ́n ń gbé káàkiri?
Ó jẹ́ nǹkan tó máa ń dùn mí tí mo bá ń
Nàìjíríà náà ti lè ṣe yẹn. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nàìjíríà is a land of chaos and disorder. Anybody ló lè tú Nàìjíríà jẹ bó bá ṣe wù wọ́n. Kò sẹ́ni tó lè tú ọmọ Oòduà jẹ o. Kò sẹ́ni tó lè tú Yorùbá nation jẹ. Orílẹ̀-èdè Yorùbá á fi hàn ayé yìí how to run a country and make it prosper within a short time. Bàbá wa Awólọ́wọ̀ máa ń sọ ńgbà tá a dá UPN sílẹ̀. Building a successful and prosperous country is not rocket science. We can build our country in 2 or 3 or 4 years and make it one of the greatest countries in the world. Ẹ ṣáà farabalẹ̀, ẹ ṣáà jẹ́ ká ní country wa. Gbogbo yín, ẹ lọ máa gbàdúrà k'Ọlọ́run fún yín ní ẹ̀mí àtagbára, gbogbo ìmọ̀ àti òye tẹ́ ẹ máa fi gbé Nàìjíríà, ilẹ̀ Yorùbá dìde láàrin orílẹ̀-èdè ayé. Ọlọ́run á fún yín. Ẹ̀yin ni mò ń ṣe fún, ẹ̀yin lẹ́dẹ̀ máa ṣe fún àwọn ọmọ yín. Ọlọ́run á fún yín ṣe o.
Ẹ káalẹ́.
Bàbá mi, mo kí yín lórúkọ Olúwa, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣé.
Ẹ kò wá jẹ.
Àmín, àmín, mo dúpẹ́.
Ìbéèrè mi ni pé àwọn Fúlàní kọ̀ọ̀kan tó sì wà láyìíká wa nísinsìnyí báyìí, kí ni nǹkan tí èèyàn lè ṣe pẹ̀lú wọn, àbí ká sì fi wọ́n lẹ̀ di?
Ẹ má bá ẹnìkan kan jà báyìí, ṣùgbọ́n tó bá lélẹ̀, tó bá jáde, tó bá lóun fẹ́ bá yín jà, ẹ bá jà o.
Okay, sir.
Tó bá lélẹ̀, tó bá jáde pé òun fẹ́ bá yín jà, ẹ bá jà, ṣùgbọ́n ẹ má lọ wá ìjà, ẹ má lọ bá wọn jà o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ fi wọ́n sílẹ̀. Ìgbà tá a bá ní country wa, gbogbo wọn ló ń lọ.
All right, sir.
Wọ́n máa kúrò nílẹ̀ wa pátápátá. Ẹ wọ́n làwọn kan ti kásá pamọ́ sínú igbó, ẹsẹ̀ ara wọn náà máa fi rìn jáde nínú igbó, tó máa kẹ́rù wọn, tó máa máa lọ. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, tó bá nílé tí ò ní nǹkan tó lè fi rìn délé, à á ṣètò fún, à á ṣèrànlọ́wọ́ fún kó máa lọ.
Yes, sir.
Tó bá dẹ̀ lélẹ̀ tó lóun ní òun ṣòwò ni, àbí òun tajà ni, àbí òun ṣe kinní kan ni o, òun fẹ́ padà wá sílẹ̀ wá láti wá ṣòwò, á lọ gba visa lọ́wọ́ ambassador wa ní country ibi tó bá wà. Kò jù bẹ́ẹ̀ yẹn. We are going to create an orderly country. This is not Nigeria. We have seen death and decay in Nigeria. We are not going to be part of that death and decay.
Ẹ ṣeun.
Kì í ṣe pé adédé ń fẹ́ country, kì í ṣe pé àwa Yorùbá dédé ń fẹ́ country. À ń fẹ́ country ká bàa lè ṣe bí àwa ṣe fẹ́ ni. À ń fẹ́ country. Bàbá wa Awólọ́wọ̀ ṣe díẹ̀, ó fi hàn wá ní 1950s, from 1952 to 1959. Ọdún 6 péré ni bàbá wa ṣe premier Western Region tí gbogbo wa ń pariwo ẹ̀dẹ̀ ní. Are ready láti create a great, prosperous, powerful country in the world. Nǹkan tí mo fẹ́ bẹ̀ yín ní, mo ti ń bẹ̀ yín látẹ̀ẹ̀kan, ẹ lọ múra sílẹ̀, iṣẹ́ náà ń bọ̀, ó máa pọ̀, gbogbo wa la máa ṣe. Gbogbo yín lẹ máa ṣe. Èmi bàbá yín, mo ti darúgbó, mi ò lè join yín mọ́, but màá dúró, màá máa gbàdúrà fún yín, màá máa bá yín sọ̀rọ̀ nígbà pẹ́ ní gbàdágbàdá, màá dẹ̀ máa urge yín, màá máa advice yín pé bọ́n ṣe ń ṣe nì báyìí ní kẹ́ ṣe rìn, ibi báyìí ní kẹ́ lu wa lọ, ibi báyìí ní kẹ́ rìn lọ. Á ṣeé ṣe o.
Àmín.
Mummy Fúnmiláyọ̀, Mummy Fúnmiláyọ̀, mo ti unmute wọn, Mummy Fúnmiláyọ̀.
Àmín o, ẹ ṣeun o. Mummy Fúnmiláyọ̀,
Ó yá, kẹ́
Yes, sir.
wọ́n láti unmute yín, ó yẹ gbóhùn sókè o.
Ṣé Yes, sir. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sir? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín, mummy.
Bẹ́ẹ̀ ni, mo ti ń gbọ́ ọmọ mi.
Yes, sir. Daddy, ẹ ǹlẹ́ sir, ẹ ǹlẹ́ sir.
Ẹ ṣé.
Inú mi sir, inú mi dùn sọ̀rọ̀, mo dúpẹ́ gan-an ni sir.
Thank you.
Ẹ ǹlẹ́ sir. Ẹ kú iṣẹ́, a dúpẹ́ gan-an ní a dúpẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe fún wa.
Ẹ ṣé. Thank you. Ẹ ṣeun. Thank you.
Kì í ṣe nítorí àwa àtàwọn ọmọ ọmọ wa náà ni a dúpẹ́. Ilẹ̀ Yorùbá náà wà ní ayọ̀ àti Ẹ̀yin náà máa
Ọmọ Yorùbá kankan ò ní jìyà láyé mọ́. Ìyà tá à ń jẹ ní the end.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Yorùbá kankan ò ní jìyà láyé yìí mọ́.
Àmín.
It's not going to happen.
Àmín Àmín Jésù. Sà, ẹ ṣé. Ẹ ṣé sà, a dúpẹ́ gan-an lọ́wọ́ yín, a dúpẹ́ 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 lọ́wọ́ yín gan-an ni.
Ẹ ṣé.
Ìbéèrè mi ni sà wípé àwọn èèyàn ń bẹ̀rù wípé youth wọ́n ń bẹ̀rù pé sà, ok, tá a bá gba Yorùbá nation, kí ni báwo ibi la ti fẹ́ bẹ̀rẹ̀, iṣẹ́ ń kọ́, báwo làwọn èèyàn ṣe máa survive nípa business transaction, gbogbo ẹ̀. So nǹkan tí wọ́n
Gbogbo ẹ àwọn tó àwọn ṣé ẹ rí ẹ, àwa ò mọ bí Yorùbá tá tọ́ Ọlọ́run gbé fún wa bó ṣe lágbára tó láyé yìí o.
Yes sir.
Tẹ́ ẹ bá rí ètò tí àwọn èèyàn yín ń ṣe káàkiri ayé nípa Yorùbá nation tó ń bọ̀.
Olúwa ṣeun.
Lẹ́ẹ̀kan, àwọn ọmọ kan send kinní kan sí mi láti kító ẹ̀ lo country tiwọn, 56 pages tó ń describe bí a ṣe máa ṣe léyìí, bá a ṣe máa ṣe tọ̀hún, bá a ṣe máa ṣe. Mo kà á títí tí mo di orí mú. Mo ní Ọlọ́run, mo dúpẹ́ pé Yorùbá rẹ̀ dá mi sí.
Olúwa ṣeun.
We are a great country. Ẹ ṣáà farabalẹ̀, kẹ́ dẹ̀ ready láti fight for the good country that we are about to build. Mo bá yín yọ̀, mo dẹ̀ sọ fún yín pé ẹ múra, iṣẹ́ náà ń bọ̀, gbogbo wa la máa ṣe o.
Àmín, àmín.
Tó bá ń ṣe business, á rí wípé à ń ṣe business nílẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí à ń ṣe business ní Nàìjíríà o. Gan-an ó yàtọ̀.
Kábíyèsí.
Ọmọ kékeré tó Ọlọ́run bá fún ní làákàyè pé kókó kìnní kan jọ wá gbàràgbàrà ní yàrá ìyá ẹ̀, kó wá lóun fẹ́ ṣe business. Bá mi pe Táyé, bàbá mi ṣe kinní yẹn, kò yé mi bó ṣe rìn.
À ń gbọ́ yín sà, dájú.
Ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, tí ọmọ kékeré kan bá kó kinní kan jọ ní pé òun ti rí business tóun fẹ́ ṣe, tó dẹ̀ jẹ́ nǹkan táráyé máa rà, tó máa ṣe wọ́n láǹfààní ni. Àti ṣe business yẹn ò ní ṣòro fún nílẹ̀ Yorùbá o.
Àmín, àṣẹ.
Kò ní ṣòro fún because àwọn nǹkan tá a kọ́ máa dá sílẹ̀, lára àwọn nǹkan tá a kọ́ máa dá sílẹ̀ is a small business ministry of small business tí àwọn ọmọdé á lè lọ, tó máa lọ fi hàn àwọn tó wà ńbẹ̀ wípé nǹkan báyìí ni mo kó jọ, mo fẹ́ ṣe pé wọ́n á dẹ̀ ókè jókòó ká báyìí kó jọ dáadáa better o mọ̀ ọ́n ṣe. Á dẹ̀ kó jọ tán, wọ́n á wá kọ ní bó ṣe máa wá fún ní wá kọ ní ọ̀nà tó máa fi rówó tó máa fi ṣe. Oh yeah. Wọ́n ṣe ń Wọ́n ṣe ń kọ́ ní modern country nìyẹn.
That's good.
The government invests in the people.
Bẹ́ẹ̀ ni sà.
So gbogbo ọmọ kéékèèké á lè máa dá business sílẹ̀ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín sà, àmín.